Tó ṣe ní òun ni mo máa ń nà. Alábàárò mi yẹn, alábàárò mi ní, alábàárò mi ti kú. Alábàárò mi, alábàárò mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Inú igbó ńlá kan nítòsí Aṣérò nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ní ikọ̀ tẹlifíṣàn Aláròyé wà láàárọ̀ yìí pẹ̀lú ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti mú afurasí ọ̀daràn kan tó jẹ́wọ́ pé ó ti tó èèyàn bíi 20 tóun ti pa pẹ̀lú àwọn táwọn jọ ń ṣiṣẹ́. Ó sì ti mú àwọn ọlọ́pàá lọ sí agbègbè ibi tó ń pa wọ́n sí. Ẹ lè máa gbọ́ bí àwọn mọ̀lẹ́bí àwọn tí ó ti dá lóró ṣe ń ké nínú igbó náà. So wọ́n lọ láti wo àwọn ibi tó ń ṣe àwọn èèyàn kẹ́nẹ́bùsẹ́ sí tó sì ń dá ẹ̀mí wọn légbodò nínú igbó kìjikìji yìí. Ẹ máa bá wa ká lọ.
Hey, gbogbo ojú tó wò mí, a ò ní ṣìrìn o. Gbogbo ẹ̀yin èèyàn pátápátá, gbogbo ẹ̀yin wọn Nàìjíríà, kí ló fà á tó fi wá le tó tó yìí lásìkò yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi wo fídíò yìí, kí ló fà á tó fi dà báyìí lásìkò yìí? Kí ló le tó yìí? Tí ẹ bá rí ẹni tó ń pa àwọn èèyàn bó ṣe rí, ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ ń wò mí, àwọn ọmọ yóò mà ní ṣìrìn o, ẹ̀yin náà ò ní ṣìrìn o. Ìròyìn burúkú gbà lélẹ̀.
Wọ́n ti rí afurasí ọ̀daràn náà ni wọ́n mú lọ yìí o. Afurasí ọ̀daràn náà ni wọ́n mú lọ yìí.
Ẹ wo bó ṣe sọ ilé aláyọ̀ dílé ẹkún. Ẹ wo bó ṣe sọ òkò ìbànújẹ́ sínú ilé àwọn ènìyàn. Ojú àpá tí ò lè sọ títí ayé àìnípẹ̀kun, ẹ wo bó ṣe fún àwọn ẹni ẹlẹ́ni. Ṣé nítorí àtijẹ àtimu nílùú Nàìjíríà? Kí ló dé tó dà báyìí?
Are you wanting the night to address the press to know for them to so that we can know when others come? Ẹ jọ̀ọ́, ẹ máa bá a sọ ní Yorùbá náà tó bá ti sọ English tán so that àwọn èèyàn lè mọ what is happening here.
Ẹ jẹ́ máa bá wa share káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ látara fídíò yìí. Trust nobody.
Afurasí ọ̀daràn náà àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Alamutu wọ́n wà pẹ̀lú ikọ̀ yìí láti ṣàfihàn iṣẹ́ láabi tí afurasí ọ̀daràn yìí ti hù.
Mo ti mọ lágbájá rí tẹ́lẹ̀. Ẹ ṣọ́ra.
Wọ́n sì máa bá àwọn oníròyìn sọ̀rọ̀ láìpẹ́ yìí.
Ah, ọ̀rẹ́ mi ni lágbájá tẹ́lẹ̀, bọ̀dá lágbájá ti gbé pẹ̀lú wa rí, àǹtí lágbájá ti gbé pẹ̀lú wa rí, owó ló fà kóbá o fún àwọn ìdílé yìí o. Ah, neighbor ni wá tẹ́lẹ̀. Ẹ lágbájá, ẹ jọ̀ọ́, ẹ àtijọ́ gbé rí, ẹ kúkú mọ̀ mí dáadáa tẹ́lẹ̀. Mo níṣòro ni, ẹ jẹ́ kí slot ẹ kí máa squat lọ́dọ̀ yìí. Ẹ má gbà fún wọn. Nàìjíríà ti lè kọjá pé mo mọ lágbájá rí tẹ́lẹ̀ o, ká tíjọ máa ṣe mọ́ o. Èèyàn tó bá ti mọ̀ rí, tó bá ti rí ní ìjọ kan, tó bá rí níjọ́ kejì, ṣọ́ra fún o, má gbára lé. Ah.
It's a very
Mo ti rí lágbájá lánàá, mo wá tún padà rí lẹ́nìí, ẹ ṣọ́ra fún o.
and horrendous.
Lágbájá tẹ rí lánàá, láàrin wákàtí kan sí ìkejì, ibo lẹ́mọ̀ tó ti dìrìndé?
An unusual spike.
Ẹgbẹ́ wo lẹ́mọ̀ tó ti lọ tójú bọ̀? Ìrìnàjò wo lẹ́mọ̀ tó rìn láàrin wákàtí 2 sí 3? Ẹ̀mí wo lẹ́mọ̀ tó ti wọnú ẹ̀ láàrin wákàtí kan sí ìkejì? Ẹ ṣọ́ra fún o. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá wípé mo mọ lágbájá rí, àbí àjọgbé rí, ẹ ọ̀rẹ́ mi ni nígbà kan, àbábúrò mi ni, àbí ẹ̀gbọ́n mi. Òun ló sọ ilé aláyọ̀ di ilé ẹkún tẹ̀ ń wò yìí.
Aroused my suspicion that
Òun ló sọ ilé aláyọ̀ di ilé ẹkún tí ẹ̀yin èèyàn wò yìí o. Kọ́lọ́hún jọ kó má jẹ́ kí ilé aláyọ̀ wa kó di ilé ẹkún o. Mo mọ̀ọ́mọ̀ gbé fídíò yìí wá ni Nítorí pé kí ni? Ẹ̀kọ́ pọ̀ tó yẹ kéèyàn kọ́ nínú ẹ̀. Ẹ̀kọ́ pọ̀. Pàápàá ó jáde ló pàdé èèyàn kan lọ́nà, ó wá lọ sọ pé, "Ah, mo mọ lágbájá rí nà, ah, ẹkújọ́ mẹ́ta ẹ̀ lẹ́sẹ̀, báwo dẹ̀?" Wọ́n ní àwo long story máa lọ òun, ah, nǹkan máa ṣẹlẹ̀ sóhun gan, àfikọ́ lọ ń ṣàánú, kí wọ́n wá lọ máa ṣojú àánú, kó bá pe ẹ pẹ̀lẹ́, báwo wà ní nísìn, báwo lẹ ṣe ń lè fífo lẹ wá gbé tó bá sí àwo, mo kàn manage kiri ni, kò sí nǹkan kan, kí wọ́n wá fà sọ́dọ̀.
Scene we just
Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá.
When a woman sent
Ọ̀gá ọlọ́pàá ò sọ̀rọ̀ sókè.
Daughter. No, that was, this is the perhaps the second one.
Àgbọ̀ yóò bẹ́ẹ̀.
One Esther Ogunyemi sent her daughter Mary on an errand to get some fruit items at Adatan. While on her way, she was accosted by this criminal who lured her into this bush, this isolated area, tied her, and eventually strangulated her to death. He picked her phone, or sold to some persons and eloped to somewhere in Badagry. We had a similar one on the 26th of May when a nurse, I think she was attached with Shodipo Medical Center. She was on her way to work when the same criminal accosted her, lured her into a forest around Itori. In a similar pattern, tied her, strangulated her to death, and picked her iPhone. The last straw was the one that happened within Mile 6, where one Shamsidin, an official with SoSafe, sent her daughter to the farm. As at that time, he was a laborer working with the SoSafe man. He sighted the daughter going to the farm. He went after her in a similar pattern, strangulated her and picked her phone and used her phone to call for ransom from the father. He requested for ₦1 million. The father eventually transferred 30,000 naira to him. In all the two instances, after killing the victims, he will use their phones to call for ransom. The first one, he was paid 50. In this instance, he was paid 17,000 after he had already killed the victims. That will tell you how dangerous the world has turned to. But we are going to, it's going to face the full weight of the law because this here is a confirmed serial killer. He has confessed to the commission of the offense. All we are doing is to gather all available evidences so that we'll be able to ensure a diligent prosecution.
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ Yorùbá. Ẹ ní pàtó, kí ló ṣẹlẹ̀ ní tá a fi wá sí inú igbó yìí?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a máa ń rí a rí pé àwọn èèyàn máa ń sọ pé àwọn èèyàn ń sọnù, ó ń sọnù, ó ń sọnù. Eléyìí ló jẹ́ kémi pé pàṣẹ fún ọ́físà tó wà in charge àrùn case àwọn ajínigbé kó lọ fi ṣèwádìí nǹkan tó wà lẹ́yìn irú gbogbo àwọn kì í sísọnù báyìí. A ní kí a nírú ẹ̀bí mẹ́ta. Nọ́ọ̀sì kan wọ́n jí wọ́n report pé ó wà missing ní side Ìtorí. Ibi tá a wà yìí náà, ta ti rí carcass Mary, màmá ẹ̀ ránṣẹ́ kó lọ ra fruits wá ní Àdàtán. The same criminal á bá wọn lọ́nà, á tì wọ́n wọgbó, á lè wí, á fọ̀rọ̀ dúndùn tàn wọ́n wọnú igbó, á so ọwọ́ wọn, á lè yí wọn lọ́rùn. Thereafter, á jí fóònù wọn. But èyí tó ṣe gbẹ̀yìn ní ti tó ṣẹlẹ̀ ní Mile 6, tí ọmọ So Safe officer kan, bàbá ẹ̀ rán lọ sóko. Nígbà yẹn, ó ń bá bàbá ẹni ẹ̀ ṣiṣẹ́ bíi alágbàro.
Alágbàṣe.
Ó dẹ̀ tẹ̀lé ọmọ yẹn wọgbó wọnú farm wọn lọ. Ó sọwọ́ ẹ̀, ó yí lọ́rùn. Tó bá dẹ̀ ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, á wá lo fóònù àwọn ẹni yẹn, á fi pe àwọn òbí wọn, á tún gbowó. Ibi tí ilé ayé dé báyìí nìyẹn. But a fẹ́ ká gather gbogbo ẹ̀rí so that a lè fèsì ilé ẹjọ́ láláìsí ìdádúró.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Ṣé ń gbọ́, ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí? Ẹ wo tí Nàìjíríà dà. Ẹ gbọ́ nǹkan tọ́lọ́pàá gan sọ. Ó ní ohun tí ọ̀rọ̀ Nàìjíríà tó dà sí nìyẹn, ohun tọ́rọ̀ ayé ìdá sí nìyẹn. Wọ́n á pàdé àwọn èèyàn lọ́nà, wọ́n á pa wọ́n, wọ́n á tún gba fóònù wọn, wọ́n á fi pe àwọn family wọn, wọ́n á tún gba ransom.
Ògúnnáìkè Philip.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú ayé pé.
Níbo ló ti wá sábẹ́òkúta?
Abẹ́òkúta ni mo gbé bọ̀, ìjẹ ìlú daddy wa ní Ìjẹ̀bú.
Ibo gangan ló ń gbé lábẹ́òkúta?
Ìsàlẹ̀ Jẹun.
Ṣó gbalé síbẹ̀ ní àbí
Mi ò gbalé síbẹ̀, bí ilé family mo kàn máa ń lọ dá gbé bẹ́ẹ̀ ni.
Sọmọ ẹ̀ sálẹ̀
Ó tó ọmọ ọdún mélòó báyìí?
29.
Sọmọ ẹ̀ sálẹ̀ jẹun.
Ẹ ọmọ mi bẹ̀ bọ̀ mi àtìgbà tó jẹ́ pọ́ ti kọ́kọ́ mú mi rí tí mo kúrò ní prison gbà yẹn, òun ni kò jẹ́ kí n máa mo máa ń yọ wọlé lọ torí kò sẹ́ni tó ń gbé inú.
Kí ló ṣe nígbà yẹn tán fi mú ẹ?
Wọ́n mú mi fún robbery.
Ó yá, kí làwọn nǹkan tó ṣe? Ó yá, ó yá.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Mo mú Mary, mo pa Mary, mo gba fóònù ọwọ́ ẹ̀, mo fi okùn so ọwọ́ ẹ̀. Abigail náà, mo fi okùn sọ́wọ́ èmi àti Danjuma la jọ pa Mary, àmọ́ Abigail, èmi nìkan.
Níbo ló ti pàdé Mary? Níbo ló ti pàdé Mary kó tó mú wá sí bíbá?
Mo ti gbé ọ̀dọ̀ wọn fún bíi ọjọ́ 3. Nígbà tí mo bọ́ lọ́nà, mo pàdé àǹtí kan, wọ́n pè wọ́n láǹtí ṣáídà. Ó dàbí family ló jẹ́ sí wọn, mi mọ̀ wọn tẹ́lẹ̀. Wọ́n bọ̀ lálẹ́ ọjọ́ kan ni, àwọn náà bọ̀ lẹ́yìn mi, wọ́n di ẹrù sọ́wọ́. Wọ́n wá béèrè pé wọ́n wá ń bọ̀ lẹ́yìn mi. Ìgbà tó máa súnmọ́ ẹ̀gbẹ́ mi, wọ́n béèrè pé ibo ni èmi lọ by this time. Mo ní mi ní pé mi lọ síbi kankan, pé mi níbi tí mo lọ, mi ní destination. Wọ́n ní à mi ní destination kẹ̀ mo ibo máa ń lọ báyìí. Mo níbo lẹ́yìn náà ti ń bọ̀? Wọ́n láwọn bọ̀ láti ibi iṣẹ́. Ibo là ń kó gbogbo ẹrù ilé làwọn kó lọ sí ilé àwọn kan, pé bíi family house àwọn kan ni. Ìgbà tó ní family house àwọn kan ni, aṣáàjọ wá sí ilé wọn. Ní ṣé mo lè tẹ̀lé àwọn lọ, pé kájọ máa lọ sílé tó bá dẹ̀ dàárọ̀ láńpẹ́lẹ̀ ti ṣú. Mo ní kò sí wàhálà. Àwa jọ wá sọ́dọ̀ wọn.
Ṣẹ gbọ́?
Ìgbà tá a délé, wọ́n sọ fún mi pé kí n má bá wọn kan sọ̀rọ̀, tó bá ti kí mi kí n má dáhùn. Mo náà wò ọ́nà bá kan àwọn ni wípé bọ̀ ibẹ̀ làwọn gbé tẹ́lẹ̀, àwọn já nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nígbà tó ṣáà náà wọ́n já, kí n má kí wọn tó bá ti kí mi. Mo ní mo ti gbọ́. Àwọn máa jáde láàárọ̀, èmi lè wà nínú ilé mi ò níbi tí mo lọ.
Ṣàlàyé bó ṣe pa Mary lé.
Bó ṣe pẹ́ ẹ̀.
Ẹ ó dijọ́ yẹn, èmi àti àwọn Abigail, Rachel, ẹ̀gbọ́n Mary, òun ni ó wá bá mi ní wọ́n ti máa wọlé wá níbi tí tọ́gbọ́n máa ń ṣáàjì nínú ibi pálọ̀ tí mo máa ń sùn yẹn. Tó kọ̀ wọlé wá, ọ̀rọ̀ ti dàá pọ̀, àtijọ́ máa ń sọ̀rọ̀. Tó ṣàkósọ̀rọ̀ nípa owó school fees àbí nǹkan kan létí mi. Ìgbà tó wá sọ̀rọ̀ pọ̀ owó school fees yẹn létí mi gbà tóun bá rówó gan, mo ní mi ò lówó lọ́wọ́ tèmi lè pẹ́ pé mo á fọ opportunity pé nígbà tí mo ti rí fóònù lọ́wọ́ àbúrò ẹ̀ tí mo máa gbà lọ́wọ́ ẹ̀, mo á fọ opportunity yẹn wọlé sí láǹpà, kò sí wàhálà pé ó lè sọ pépà di owó, wípé tó bá ti máa ṣe, ó ní òun máa ṣe. Ó ní ṣé kóun sọ fún mọ́mí àwọn? Mo ní kó sọ fún wọn. Ó sọ fún wọn. Nígbà tó sọ fún wọn, Rachel gé pépà. Mo ní èlò ló wá fẹ́? Ó ní 65,000 ló kùn, bóun ti ta fóònù tòun, ó pókun 65,000. Ó ní 65,000 òun ló máa gé pépà. Ó ní ṣóun lè gé bí 150? Ó ṣáà gé bí 150.
Báwo ló ṣe wá pa á?
Nígbà tí mo ṣáà èmi àti Mary, ìgbà tó ṣáà ní ká lọ já ewé tí a fẹ́ fi ṣe iṣẹ́ yẹn tí mo dọ́gbọ́n fọpọlọ tàn wọ́n bá máa fi ṣe, wọ́n mú ₦3,000 fún wa yẹn mọ́ mi wọn. Láàárọ̀ ọjọ́ yẹn, mo ṣáà ní káwọn dúró sínú àlọ́, ṣáà dúró síbẹ̀. Èmi àti Mary wá wá sí side ibi Danjuma ti locate bíbá torí mi ò mọ.
Danjuma ló locate ibi tẹ́ ẹ ti ń pààyàn yìí.
Òun ló jẹ́ kí n mọ bíbá torí mi ò mọ in and out.
Ṣe gbọ́ ṣe?
Ẹ̀hẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀ jọ yẹn?
Ní kúkúrú èdè, àwọn tó ti pa tó mélòó báyìí?
Mẹ́ta.
Mẹ́ta lọ.
Kò tí ṣàlàyé bó ṣe pa wọ́n. Ìgbà tí wàá débi ńkọ́, kí ló ṣẹlẹ̀?
Èmi nìkan lè mẹ́pa wọn. Ìgbà tá a wá débi, ó wá já ewé. Nígbà tó já ewé àkọ́kọ́, tí ibi tó ti ń já ewé lọ́wọ́, ibẹ̀ nìyẹn ti yọ sí lẹ́yìn tó wóhùn ti wà níbẹ̀.
Ṣé o bá wọn lájọṣepọ̀ kó tó?
Àìrọ́. Ó lójú
Èwo ló bá lájọṣepọ̀?
Àbí wo ló bá lájọṣepọ̀?
Èwo ló bá lájọṣepọ̀?
tí abala ètí kò ní fóònù lọ́wọ́, ìyẹn ọmọ my sisi, òun ló bá
Ọmọ bo ni ẹ?
Ìyẹn.
ní
Abibat.
tí kò ní fóònù lọ́wọ́ àti ìyẹn mi pa tí kò ní fóònù lọ́wọ́ Mi pa.
Òkè ẹlẹ́ẹ̀kẹrin yẹn ò pa yẹn. Ọkọ̀ gba fóònù lọ́wọ́ yẹn ni.
Mo kàn gba fóònù lọ́wọ́, mo bá lájọṣepọ̀, mo gba fóònù lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ sílẹ̀ sáìdì ọ̀nà ládé mi.
Bó ló ti ṣe fún?
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Gbogbo abiyamọ, ẹ wo ayé, ẹ wo.
Wẹnu lẹ̀ wẹnu ọkọ́.
Afurasí ọ̀daràn náà ni wọ́n mú lọ yìí. Ó tún lọ sí ibi kejì níbi tí ó pa lára àwọn ẹni tó kà pé òun ti pa. Ó mú àwọn ọlọ́pàá lọ sí ibi kejì. Ẹ̀rí bí mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n kó sọ́wọ́ afurasí ọ̀daràn yìí ṣe ń bú sẹ́kún, tí wọ́n sì ń barajẹ́ lórí ẹni wọn tó dá ẹ̀mí rẹ̀ légbodò.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wẹnu lẹ̀ wẹnu ọkọ́. Ẹ wo bí ìrìnàjò yẹn bó ṣe wáyé. Ọlọ́run ò ní jẹ́ aṣọ oore ṣe, Ọlọ́run ò ní jẹ́ kàkà gbáko.
Àti kíní sọ àwọn apàdà wá sí.
Ẹ wo bí, ẹ gbọ́ bó ṣe pa ọmọ lọ́mọ. Ó fẹ́ sanwó school, ó wá sọ fún wọn wípé ṣé wọ́n lè sọ pépà, wọ́n lè ṣe sọ pépà dowó. Ó wá ní kó tún sọ fún ìyá ẹ̀ kó ló má jẹ́ kí ìṣẹ́ kó bá wa mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣú, kó ló má jẹ́ rógun ìyà, ká má rógun ìbànújẹ́. Tó bá jẹ́ wípé ìlú tó dání, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì máa máa ṣètò iléèwé ọ̀fẹ́, free education ó máa wà ní Nàìjíríà. Nítorí mo fẹ́ kàwé, ọmọ mi fẹ́ kàwé ní a lot of people ṣe máa ń ṣoògùn owó. Nítorí ọmọ fẹ́ kàwé, àwọn fẹ́ kàwé, òun lè lot of ọmọ fúnra rẹ̀ ṣe máa lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ láwọn ọmọ tí wọ́n ní intention wípé yes, I want to become somebody in life, I want to go to school. Wọ́n á wá lọ wo ẹgbẹ́kẹ́gbẹ́, wọ́n á lọ wo awokáwo. Òbí mi àti torí pé òun fẹ́ rán ọmọ tòun ní school, á bá yí ọmọ ẹlòmíì jẹ́. Kò ní wo pé ṣèbí bóun ṣe bí ti tòun náà ni wọ́n ṣe bí eléyìí. Ẹ̀yin abiyamọ, ẹwọ ẹnu lẹ̀ ẹwọ ẹnu ọkọ́. Nígbà téèyàn wá gbé lẹ́yìn, ẹ̀ mọ́lé ẹ̀ mọ̀nú ẹ̀, ó sùn ó ń jí, wọ́n mú wálé ni tó wá sọ fún yín wípé ṣẹlẹ̀ ẹ̀ òun lè bá yín ṣe kẹ́ sọ pépà dowó. Tọmọ tún wá fẹnu ẹ̀ sọ pé ṣé kòun lọ sọ fún ìyá òun, tí ìyá ìyẹn ni ó yá lọ sọ fún mọ́mì. Tọmọ dẹ̀ gbéra, ó dẹ̀ lọ sọ fún ìyá. Ìyá ní no problem, kẹ́ máa wo ìyá. Ìyá ti rí babaláwo tó fẹ́ bá wọn ṣògùn owó. Ẹ wo bí tọrọ babaláwo wá padà já sí fún ìyá. Ó wá padà pàdánù olùbárò, olùbádámọ̀ràn, ó pàdánù ẹnìkejì ẹ̀, ó pàdánù ọ̀rẹ́ tímọ́tímọ́, ó pàdánù ìyá ẹ̀gbẹ́ ẹ̀, ó pàdánù olùbádàrò ẹ̀, olùbásọ. Ó ti pàdánù ẹ̀ báyìí o, látara wípé ìyá náà jẹ́ ìyá burúkú, because tó bá ṣe ìyá òṣì ni. Ẹ̀yin ìyá, ẹ má níbo ní Lady K tún gbégbá. I am very sure pé bí mo ṣe rò lẹ́yìn náà ṣe máa rò. Ìyá gidi tó bá sọ fún wípé wọ́n máa sọ pépà dowó fún yín, kò ní sọ wípé láyé kì í ṣe lójú ayé tòun. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ṣe nìyá ilé ìfọwọ́sí. Ó sọ fọ́mọ ẹ̀ nípò yẹ nìṣó lẹ̀, ẹ lọ sọ pépà dowó. Ìyá ló tún kó 3,000 tó máa fi ra èròjà sílẹ̀. Ọmọ náà wá plan wípé òkè òun lòun máa gé pépà tó máa wá ṣe abracadabra sí, tó máa ṣe ètùtù sí, tí gbogbo ẹ̀ máa wá di dọ́là. Bóyá pounds dẹ̀ ló sọ fún wọn pé ó máa dà, bóyá náírà dẹ̀ ni. Ìyá tún kó ₦3,000 sílẹ̀ kó fi ra èròjà. ₦3,000. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ṣé 3,000 lè jí ẹ̀mí? Ṣé 3 trillion lè dá ẹ̀mí padà? Ìyá ló kó ₦3,000 sílẹ̀ kó lọ fi ra orí eku, orí ẹja, orí asín tó fẹ́ fi sọ pépà dowó. Ó dẹ̀ ya ọ̀rá gba 3,000 lọ́wọ́ ìyá. Ó dẹ̀ ya mú ọmọ ẹ̀ pọ́ yá nìṣó nínú igbó tá máa ti já ewé tá máa lò. Ó mọ ọmọdé nínú igbó ló yá máa já ewé yìí. Ẹni tó máa yí ọmọ lọ́rùn ìyẹn ti wà nínú igbó. Ibi tọ́mọ ti ń já ewé ló ti bẹ́ sọmọ lẹ́yìn tó ti yí ọmọ lọ́rùn. Ọlọ́run tó wá fẹ́ tú àṣírí àṣebí, tó fẹ́ kí gbogbo abiyamọ kí wọ́n ti ara ọmọbìnrin tó jẹ́ ìyá ọmọ yẹn kẹ́kọ̀ọ́, kẹ́yìn èèyàn lè mọ̀ wípé ọmọbìnrin yìí ó ń ṣe abiyamọ, ó wá ń sunkún, wọ́n ti pa alábàárò òun, àbó òun ló pa alábàárò ara ẹ̀. Òun tó wá sogúndogójì, òun tó wá ṣe ògùn owó kiri, òun ló pa alábàárò ẹ̀. Ẹ wo bó ṣe wá ń bara jẹ́ nínú igbó, ẹ wo bó ṣe ń sunkún, ẹ wo bó ṣe ń ké yẹyẹyẹ wípé wọ́n ti pa alábàárò òun, tó jẹ́ pé wọ́n fúnra rẹ̀ ló fọwọ́ ara rẹ̀ báyìí ló fi mú alábàárò ẹ̀ lọ síbi ikú. Àbí nígbà téèyàn ní kọ́mọ ẹ̀ wá sọ fún ẹ wípé òun máa bóun sọ pépà dowó, tọmọ dẹ̀ gbéra tó sọ fún ẹ tó kó 3,000 lé lọ́wọ́, ṣé ò ti fúnra rẹ̀ pa ọmọ yẹn? Ṣé ò ti fúnra rẹ̀ fi ọmọ yẹn sí ọ̀nà burúkú? Ṣé ọ̀nà tó da ló ní kọ́mọ yẹn tọ̀ yẹn, ọ̀nà ògùn owó? Ó ké síta kó pariwo pé ẹjọ́ àlejò ọ̀wọ̀n tẹ́ gbé wá káwa mọ́lé, ṣe ló lóun máa kọ́ ọmọ mi bọ́ ṣe ń ṣògùn owó o, ó fẹ́ máa kọ́ ọmọ nìkankúkan fún mi, kó tètè ké kí gbogbo ayé gbọ́, kẹ́ tètè lé dànù.
Kẹ máa wo ayé lóde, ẹ̀yà bíamọ́, ẹ ní fọwọ́ ara yín ṣera yín o. Ohun tó wù yóò ní ṣekú pa yín. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. A mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́, a mọ̀ pé Nàìjíríà ti bà yí àwọn èèyàn jẹ́, a mọ̀ pé Nàìjíríà ti sọ àwọn èèyàn sínú ìgbèkùn, a mọ̀ pé Nàìjíríà ti fún àwọn èèyàn lápá tí ò lè san títí ayé àìnípẹ̀kun. Ṣùgbọ́n ẹ jẹ́ àṣe jẹ́jẹ́, ẹ ṣe àṣe jẹ́jẹ́. Wọ́n lòkun òun wó ruru káwa ruru owó lọ́rọ̀ Nàìjíríà ní kòríta tabára wa yìí. Ọgbọ́n ló dẹ̀kù tá a máa fi ṣe, tá a máa fi bọ́ lọ́wọ́ àwọn ìjọba burúkú. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí sì tẹ́ bá fa lọ fà bọ̀, ó dá lórí ìjọba Nàìjíríà, because tí education ọ̀fẹ́ bá wà ní, táwọn ọmọ ń kàwé ọ̀fẹ́. Ẹ wo àwọn other country, ẹ wo bí wọ́n ṣe mú education àwọn ọmọ olókùnkúndùn. Nítorí tá a bá sọ sí, wọn máa sọ pé ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé lóyìnbó, ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé lóyìnbó kò jẹ́ pé lórí burúkú ni gbogbo yín, ìka èèyàn nìyẹn, ẹ̀ láàánú. Gbogbo àwọn politicians, why tí wọ́n fi ní káwọn ọmọ wọn kọ́ lọ máa kàwé lókè òkun? Why tí wọ́n ní káwọn ọmọ wọn náà wà ní Nàìjíríà kọ́ máa kàwé? Ẹ wo school kan wà níbi àtọ́ní bẹ́ẹ̀ yẹn, tí ẹ bá gbọ́ iye tó ń sọ per term, ẹ̀rọ Ọlọ́run á báyìí. Per term, kò sọ́mọ olòṣì tó lọ sí school yẹn. School yẹn wà níbi àtọ́ní lọ́nà Òṣòdì. Ọjọ́ tí mo gbọ́ iye owó school yẹn ní ọdún náà lọ́hùn, mo fẹ́ lè wọlé pé ẹ́ẹ́, wọ́n dẹ̀ ń sọ ilé lóṣù mẹ́ta mẹ́ta. Wọ́n ní bẹ́ẹ̀ ni, and the school is still there títí dẹ̀ ní. Kìdẹ́ ṣerú school yẹn nìkan ló wà ní Nàìjíríà. Ibi tẹ́ máa ti rí àwọn ọmọ politicians tí ò bá lọ kàwé nílùú òyìnbó, ibi tẹ́ máa ti bá wọn nìyẹn, ibi tẹ́ máa ti bá wọn nìyẹn. Òyìnbó ló ń kọ́ wọn. Gbogbo method of ìlú òyìnbó tó fi ń kọ́ àwọn ọmọ ní school, òun ló ń lò láwọn school yẹn. Kẹ́ máa wo bí táwọn Nàìjíríà politicians tí wọ́n ya ìkàdé, wọn ò kí ẹ̀ fún education àwọn Nigerian citizen. Ìyẹn gan lásán yẹ kó máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún gbogbo ẹ̀yin ọkùnrin, obìnrin tẹ́ wà nílùú Nàìjíríà. Ó yẹ kó máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún yín, because tí government bá help education àwọn ọmọ wọn, ò ní máa wá owó school débi tó máa sọ pé wọ́n máa sọ pépà dówó láti lè san school fees. The only thing tẹ́ máa tún rí ní pé ìjọba tún máa fowó kówó school ni. Gbogbo school tó pè ní government school, ẹ gbọ́ ni pé wọ́n tún ti increase sí school fees wọn. Ẹ gbọ́ pé wọ́n fi increase school fees wọn náà. Ẹ sọ fún mi, ẹ̀yin tẹ́ sọ wípé Nàìjíríà máa dá, ká ṣe sùúrù, ká ṣe sùúrù, kí ni nǹkan ẹyọ kan tẹ́ lè fi proud of Nàìjíríà? Kí ni nǹkan ẹyọ kan? Fídíò tẹ́ wò yìí, èní ló ṣẹlẹ̀, èní làwọn Aláròyé lọ record ẹ̀, èní yìí ni wọ́n lọ ṣe, èní 4 of October 2024 òun ni wọ́n ṣe fídíò yìí. 4 of October, October 4, 2024 ni wọ́n ṣe fídíò yìí. Fresh news lélẹ̀ tẹ́ wò yìí, fresh news ni. Kẹ́ máa wẹnu lẹ̀, kẹ́ wẹnu ọkọ́, kẹ́ wo bí tí wọ́n bá ayé jẹ́ dé, kẹ́ wo nǹkan táwọn èèyàn experience ní Nàìjíríà. Kí ni nǹkan tá lè fi sọ wípé God bless our politicians? Kí ni nǹkan tá lè fi gbóṣùbà fún wọn? Nothing. Èrè kí la jẹ lára wọn? Ayé wo ló mú dẹrùn fún yín? Ìrọ̀rùn wo ló kó báràlú? Ìrọ̀rùn wo? Ẹ sọ fún wa ká mọ̀ náà. Èyí tẹ́ ṣe sọ pé káwọn èèyàn lọ ní sùúrù, ìṣẹ́ ló ń pa àwọn èèyàn nípakúpa. Ẹ wo owó eléyìí tó jẹ́ pé olè ní tó dé látẹ̀wọ̀n, tó tún wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ apààyàn. Tó bá jẹ́ pé nílùú òyìnbó ni, tó bá lọ sẹ́wọ̀n, ó ní àwọn nǹkan tó máa là kọjá. Tí Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Àwọn tó lọ sẹ́wọ̀n nílùú Nàìjíríà, ìkọ́kùkọ ló ń kọ́. Tó bá máa débẹ̀, ó yẹ ìyàkúyà ní, ìyàkúyà ní. Ẹni tó bá ti lè jẹ́ pé olè àbí kidnapping ló gbé lọ sí ẹ̀wọ̀n ìlú Nàìjíríà, tó bá máa dé báyìí, rank ẹ̀ máa yàtọ̀ ni, another level ló máa mú gbọ́. Most of àwọn Fúlàní tí wọ́n mú fún kidnapping tí wọ́n padà ń release, kí ni wọ́n padà ń dà? Wọ́n padà di terrorist, wọ́n padà di apààyàn sílùú Nàìjíríà. They don't care about people's life, they waste people's life bó bá ṣe wù wọ́n ni. Ẹ́ kẹwẹ́nu lẹ kẹwẹ́nu ọkọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn Nàìjíríà, Nigeria government ló cause most of it. 99% of it, àtọ̀dọ̀ àwọn Nigeria government ló ti wá, because ọmọ bá lọ sí school ọ̀fẹ́, kò ní máa wá sogúndogójì. Ọmọ kékeré tó fi dẹni tí wọ́n fi kú dá lóró, kò tún wá ní àwọn òbí tó gbádùn, kò ní ìyá rẹ̀, ìyá òfò ló bí, ìyá tó lè kówó sílẹ̀. Ẹ ti mọ̀ pé ìyá òṣì, ìyá àjàrà bùkà, àgbákò obìnrin nìyẹn, àgbákò. Irú obìnrin yẹn gan pàápàá gan, bá sọ fún Obìnrin tó lè kówó sílẹ̀ kó fi sọ pépà dowó, bọ́ bá sọ fún pé kó lọ lu ọmọ ọlọ́mọ fi ṣògo owó, máa lò ó, ó máa lò ó, máa lóun kọ́ lòun bí ni. Kẹwo Ọlọ́run ẹ̀san. Báwo ló ṣe fẹ́ sọ̀fẹ́? Báwo ló ṣe fẹ́ yí dé? Bá mi share program. Ẹ̀yin tẹ́ bá mọ gbogbo àdúgbò tí kìíní ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kó dódò ìyá òfò tó bímọ yẹn, ẹ jẹ́ kó dódò wọn, kí bànújẹ́ kún bànújẹ́ fún un, kí lè wá jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, ẹ̀yin abiyamọ tí ẹ̀ kì í ṣe abiagba. Ẹ jẹ́ kí lè jẹ́ lẹ́sìn fún yín. A kì í sáré tó olú ọ̀rán, a kì í sáré tó olú ọ̀rán. Ẹ̀sọ̀ lèèyàn fi ń jayé. Ìkóríta tá bára wa ní Nàìjíríà, ó ti di ìkóríta ká fi sùúrù ṣe báyìí. Àwọn olórí wa ti fail wa, wọ́n ti disappoint wa. Àlólùgbèjà àlẹ́nibọ́dì. Ẹni bá sọ pé mẹ̀sáyà wa kan wà níbì kan, ẹ sọ fún wípé èmi Olúwakẹ́mi Àyọ̀ká ní kó shut up. Àní mẹ̀sáyà kankan lẹ́yìn Olódùmarè nìkan ni mẹ̀sáyà wa. Ọlọ́run nìkan ni mẹ̀sáyà wa. Àfi tó ní kálukú bá tún máa jẹ́ mẹ̀sáyà ara ẹ̀. Ọ̀nà owó de la lè gbà jẹ́ mẹ̀sáyà ara wa ni pé ká bọ́ síta, ká fight for our right, ká fight for our right. Tí bá bọ́ táǹsì tí mo jà fún ẹ̀tọ́ mi, mẹ̀sáyà ìdílé mi ni mo jẹ́. Tí bá bọ́ta tí mo jà fitafita fún ògo ìran mi, ògo ìran mi ni mo pè é, kì í ṣe ògo ìran ẹ, ìran mi ni mo pè é. Tí bá bọ́ta tí bá fight fún ògo ìran mi, mẹ̀sáyà ìran mi ni mo jẹ́. Kì í ṣe káwọn èèyàn kò jókòó síbi kan kókò máa fẹnu já géètì, máa fẹnu wú géètì, máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ rádaràda. Inú àwọn èèyàn dẹ̀ ń bàjẹ́ lójoojúmọ́. Ẹ̀yin tínú yín bàjẹ́ náà, ẹ tún máa bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúrà, ẹ máa pariwo "One Nigeria, One Nigeria" tó ń bà yín láyé jẹ́, tó ń banú yín jẹ́, tó ń sọ yín sínú ìgbèkùn. And you keep on shouting "One Nigeria, One Nigeria, One Nigeria." Oore kí ni One Nigeria ṣe fún yín? Ipa kí ló kó nínú ayé yín? Kí lẹ benefit lára One Nigeria? Glory wo lẹ rí lára One Nigeria? Ìdùnnú wo lẹ rí lára One Nigeria? Ẹ dẹ̀ máa pariwo "God bless your country." Country tó yẹ kí gbogbo ènìyàn jí ní ojúmọ́ kan ṣoṣo báyìí, kí gbogbo yín pa ọkàn pọ̀, kẹ́ pa ohùn pọ̀, kẹ́ dẹ̀ fi orílẹ̀-èdè tó ń pè nílùú Nàìjíríà kẹ́ fi ré, kẹ́ fi ré, kẹ́ fi ré orílẹ̀-èdè tó jẹ́ Nàìjíríà. Kọ́nà kó fa orílẹ̀-èdè yẹn ya, kó create nation tí yín fún yín, kó mú yín kúrò nínú aṣálẹ̀ ìlú abaniláyéjẹ́, afàkókò ẹni ṣòfò, afàkókò ẹni ṣòfò nation, afàkókò ẹni ṣòfò country. Kọ́ ló mú yín kúrò níbẹ̀, kó mú yín lọ sí ilẹ̀ ọlọ́ràá títí yín. Ẹ̀yin ìyá yìí, bàbá anẹ́rìn jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Olúwakẹ́mi Àyọ̀ká ló ń kí yín. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo show ìtẹ́ ṣí ẹ̀. Aburú rẹ̀ lè kò ní tọ́ sẹ́nikẹ́ni nínú wa. Ogun Nàìjíríà ò ní já wa, ìdààmú Nàìjíríà ò ní dé bẹ́nikẹ́ni nínú wa. Ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín ẹ, nítorí tá a bá ti mú àwọn ìròyìn wá fún yín, kẹ́ lè máa gbọ́. Àmú wá fún nǹkan mi, àwa fi create awareness ni, káwọn èèyàn lè máa kẹ́kọ̀ọ́. Ìdí pàtàkì tá a fi ń ṣe eléyìí nìyẹn. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà síbẹ̀ tó ń tà wàràwàrà. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra aṣọ tó dáa, bàtà tó dáa, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number unique, kẹ́ lọ order fún bàtà àti báàgì àtàṣọ tó wà pa tó mú yes yes. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra body cream, body soap, face cream, face soap tó mú yes yes, tó wà pa gidi, ẹ̀yin náà gbà mí láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ṣẹ́rí gbogbo dark knuckle yín yẹn, ẹ̀ tún gbúrò ẹ̀ mọ́. Gbogbo face bond yín yẹn, ẹ̀ tún gbúrò ẹ̀ mọ́. Gbogbo two colour uniform yẹn, ẹ̀ tún gbúrò ẹ̀ mọ́. Àgọ́ ara yín á ṣe kíni? Á jí pépépé, àwọ̀ yín á jáde, skin yín máa ṣe rí láwùjọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra product iléeṣẹ́ o TL Natural Herbal, a ti display àwọn product yẹn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ fẹ́ ra ti jẹ̀díjẹ̀dí ni, ẹ fẹ́ ra ti diabetes ni, ẹ fẹ́ ra ti manpower ni, ẹ fẹ́ ra any kind of product tó jẹ́ àgbo àbí àgúnmu tó máa ṣiṣẹ́ fún àgọ́ ara yín. Kò sí àìsàn náà tí kò ní ewé àtegbò tó gbọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, mo fọlọ́run bá bẹ̀ yín. Nǹkan tó ń reign jù nílùú òyìnbó nìyẹn. Mo lọ ṣe course kan recent. Ẹni tó wá lecturer, ó ní láti máa sọ fún wa wípé àìsàn tó common jù, ó wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn country yẹn, ó ní diabetes ni. Mo lanú lẹ̀ ni, mo lanú lẹ̀ ni, ọwọ́ mi dẹ̀ ń gbọ̀n báyìí, mi lè kọ̀wé. Mo ní hèé. Ó ní especially, ó wá dárúkọ àwọn country kan, mi mo fọkàn bá àwọn country yẹn láṣìírí. Ó ní ohun tó common jù níbẹ̀, ó ní diabetes ni. Kí ló fà? Mídìmídì tá à ń jẹ ni. Gbogbo coffee, gbogbo burger, gbogbo peanut, gbogbo shawarma, gbogbo cheese tá à ń jẹ, gbogbo àwọn kinní ló cause diabetes, too much of sugar. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin Áfíríkà. I was so surprised nígbà tí àwọn èèyàn dúdú, àwọn ọmọ Nàìjíríà wa, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní receive call wọn pé Alédíkẹ́, ẹjọ́ ṣe ṣú pẹ̀lú àwọn oògùn diabetes yẹn, àwọn ní diabetes. Mo ní, "What?" So nǹkan tí lecturer yìí sọ fún wa, tó sọ fún wa nínú hall ìjọ yẹn, so kí ni real, ó affect àwọn ọmọ Nàìjíríà gan. Ah, I felt so bad. Tí ìlú wa bá da, kí là ń wá nílùú onílùú? Ìlú wa tá máa jí, tá máa máa gbó. Ẹlòmíì, àgbo ló fi ń ṣe oúnjẹ àárọ̀ ní ìlú wa. Nílùú òyìnbó, àwọn àgbo míì tẹ̀wá gan, wọn ò jẹ́ kó gbé wọlé, wọn ò jẹ́ kó gbé wọlé níbi tẹ́ máa rí fi ṣara lóore, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní Nàìjíríà, ṣàṣà lọmọ Yorùbá ògidì tí òkè máa gbó jẹ̀díjẹ̀dí, but l'abroad ṣáàrí mu. Òun mo fi ń pariwo fún yín, ẹjọ́, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, diabetes ò ṣe nǹkan tó dáa. Ó dẹ̀ máa ń develop lójijì ni, òjijì. Ẹ ní mọ̀, tẹ́ bá kàn máa lọ ṣe test báyìí, lọ́ọ́ máa ní èèyàn wà diabetes. Ẹ́ wọ́n wò pé ìgbà wo ló dé tó ní diabetes, àbí kò lọ tọ̀ kéèrà boṣù ìtọ̀ àwọn èèrà, ó máa bo ìtọ̀ èèyàn, àbí kéèyàn ṣèṣe kí wound yẹn má jiná, kéèyàn wá náà ṣe pé kí ló wá dé báyìí, egbò kékeré kó máa sàn. Diabetes ni, òun ló kọ̀ sí ẹ̀. Obìnrin míì, ó lè jẹ́ ṣe lójú ara ẹ̀, á kàn máa yọ ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, kò ní dúdú, kò ní red, kò ní dúdú, kò ní red. Diabetes ni. So many things ni diabetes máa fi jáde lára. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ tẹ́ bá fẹ́ lo oògùn fún diabetes, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T Health. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo oògùn fún jẹ̀díjẹ̀dí, kí ló dé kọ́ sí diabetes? Jẹ̀dí ni. Ibi jẹ̀dí ló ti ń bẹ̀rẹ̀. Ibi jẹ̀díjẹ̀dí ni diabetes ti ń bẹ̀rẹ̀. Tí diabetes bá wá di ògidì tán, ó máa ń pẹ́ kó tó lọ. Ẹ máa lògùn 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 kó tó lọ. Òun ló fi jẹ́ pé ẹlòmíì, táwọn òyìnbó bá ti detect ẹ̀, àbáwọn doctor pé ó ti ní diabetes báyìí, wọ́n máa place ẹ̀ sórí drugs ní tó dẹ̀ máa lò títí dọ́gbọ́n ọkú ẹ̀. But instead of that, ẹ try, ẹ lo àgbo. Àgbo máa ti jáde, ẹ ní gbùrú ẹ mọ́. Tó bá dẹ̀ ti lè lọ bẹ́ẹ̀ yẹn, ẹ má wá títí pé, "Ah, sugar level mi ti wà okay sí, mo ti free," kẹ́ tún continue sugar yẹn ní jíjẹ. Ẹ máa limit ẹ ní kó má bàa padà wá mọ́. Ẹ máa limit ẹ. Ẹ wá caution ara yín. Ẹ mọ orú nǹkan tẹ́ máa máa jẹ, ẹ mọ orú nǹkan tẹ́ máa máa mu láti lè fi ṣe kíni, prevent ara yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn oògùn yìí, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Abẹ́ need àgúnmu man power láti lè perform dáadáa pẹ̀lú ìyàwó yín, ẹ pè mí kí n fún yín nọ́mbà wọn. Abẹ́ need ti flat tummy, ẹ pè mí. Anything àgbo àbágúnmu, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá need spiritual something, ẹ need lọ́fíńdà, ẹ need ọṣẹ ìṣẹ́gun, òróró ìṣẹ́gun, lọ́fíńdà, lọ́fíńdà ìṣẹ́gun, lọ́fíńdà àánú, mercy oil, mercy soap, mercy perf, victory soap, victory oil, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ contact mi bákan náà, ẹ contact mi. Abẹ́ nídìí oyin original, oyin gidi, please contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí lórí aago. Ṣe ti gbọ́? Ojú òní tiwa, mi ò ní wẹ́nikẹ́ni nínú wa tì ní agbára Ọlọ́run. Àtàyè àtàyege òun la máa máa tà láṣẹ Èdùmàrè. Ẹ patronize Baby of Yorùbá Nation. Ire gbogbo kó máa jẹ́ ti gbogbo wa, àmì àṣẹ. Bákan náà, èyí tẹ́ bá tún wá fẹ́ ra bag and shoe àti gbogbo ẹ̀, ẹ ti rí ìyẹn àti display lè wo ló tún kù tá àti polówó. Ẹ̀hẹ́n, iléeṣẹ́ Ọlábànjí Farm, ẹ lọ invest síbẹ̀. Fídíò yìí tí ń gùn jù, ẹ jẹ́ kí n round up. Ẹ lọ invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm, kẹ máa make cool money yín pẹ̀lú fàájì. Ẹ jẹ́ bá mi share, kẹ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi. Ojú òní tì yín, mi ò ní wá yín tì. Ẹ bá wa tẹ top up sórí program yìí. Ẹ ṣeun gan, ire o.